Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní Ọjọ́rú ọjọ́ 31 oṣù Agẹmọ 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
Ìjẹgàba Nàìjíríà ń fa ìpalára fún ògo wẹẹrẹ ilẹ̀ Yorùbá.
Àṣírí ti tú o, kò sí nǹkan kan tó ṣe mímọ́ lára àwọn Ísírẹ́lì.
Ojú àṣebàjẹ́ níta, Tinubu àti àwọn ẹbí rẹ̀ ni ó wà ní ìgbọnnu epo rọ̀bì ní orílẹ̀-èdè wọn.
Ọlọ́pàá agbésùnmọ̀mí Nàìjíríà yìnbọn sí àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè DRY.
Ẹ jọ̀wọ́, ẹni tí ó bá mọ Mákindé rí, kí ó kìlọ̀ fún o.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìbá ṣe wípé a ti tú jáde ní àsìkò tí ó yẹ ni láti kí ìjọba adelé wa káàbọ̀, tàbí kí àwọn ìjọba Nàìjíríà fúnra wọn ti ṣe ọmọlúàbí, kí wọ́n ti fi orí ilẹ̀ wa sílẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ lẹ́yìn tí a ti ṣe ìpolongo ìṣèjọba ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ọjọ́ 12 oṣù Igbe 2024, nínú èyí tí a dẹ̀ ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa. Ọ̀pọ̀ yanturu àǹfààní ni àwọn ògo wẹrẹ wa àti àwa náà ìbá ti máa jẹ báyìí. Ọ̀rọ̀ yìí jẹ́ ẹ̀dùn ọkàn fúnni, pàápàá nígbà tí ìròyìn kan tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ pé ìlú tí àwọn ògo wẹrẹ, ìyẹn ọmọdé tí ọjọ́ orí wọn kò tíì tó ọdún 5, tí wọ́n ti ṣàìní oúnjẹ tó péye jẹ jù ní gbogbo àgbáyé ní 2023, èyí ní ọdún tí ó kọjá yìí, ní ìlú Nàìjíríà, pẹ̀lú ó fẹ́rẹ̀ẹ́ tó mílíọ̀nù 6 àwọn ògo wẹrẹ tí wọ́n sọ pé ó wà ní Nàìjíríà tí àìrí oúnjẹ tó péye jẹ tiwọn ó kọjá bùháyà. Lóòótọ́, a ti kúrò nínú Nàìjíríà ní ogúnjọ́ oṣù Bélú 2022, ṣùgbọ́n títorí pé Nàìjíríà ṣì ń jẹ gàba lórí ilẹ̀ wa, èyí fi hàn wípé ògo wẹrẹ ilẹ̀ Yorùbá sì ń jẹ ìyà yìí, tí ó sì jẹ́ ohun ìbànújẹ́ fúnni pátápátá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a fiyè sí gbogbo ohun tí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá bá ti sọ fún wa àti àwọn àṣẹ tí bàbá wa olórí adelé Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ bá fi léde, kí a lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ nínú oríkò iléeṣẹ́ ìjọba wa gangan. Kí Olódùmarè kí ó bùkún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá àti gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá. IYPDRY.
Ṣé ó pẹ́ tí wọ́n ti ń pe ara wọn ní àyànfẹ́ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan ti ń sọ fún ọdún díẹ̀ síbi tá a wà lónìí pé irọ́ ló wà ńbẹ̀ àti pé àyànfẹ́ Olódùmarè, ara dúdú ni wọ́n wà. Ṣùgbọ́n èyí tí a gbọ́ lórí ìkànnì X ní ẹ̀rọ ayélujára, èyí tí @RichmondBoss gbé síta sọ, ó ní àwọn ọmọ ológun Israeli mẹ́sàn-án ni wọ́n ti fi ọ̀nà ipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ Palestine kan tí wọ́n sì fi sí ìhámọ́ lẹ́yìn tí wọ́n ti kó o gẹ́gẹ́ bí ẹrú láti ojú ogun. A tilẹ̀ kọ́kọ́ rò wípé obìnrin ni ẹni tí wọ́n ṣe ìjàmbá ìbálòpọ̀ yìí fún, àfi ìgbà tí kò sí ohunkóhun nínú ìròyìn ọ̀hún tó jẹ mọ́ obìnrin, òun ni àbá fi nǹkan wé nǹkan o, kí ó tó wá yé wa pé ó dàbí ọkùnrin ni wọ́n ń sọ. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni akúkú ti ń gbọ́ tí wọ́n ní ní ìlú Ísírẹ́lì ní ìbálòpọ̀ ọkùnrin sí ọkùnrin ti pọ̀ jù ní gbogbo àgbáyé? Ìyẹn bẹ́ẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ nìyí: àwọn ọmọ ológun Ísírẹ́lì mẹ́sàn-án yìí ṣe àṣemáṣe ìwà ìbàjẹ́ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ti igi bọ ìdí ọmọ Palestine ọ̀hún tí ó sì ṣe é léṣe débi tí wọ́n ní láti gbé e lọ sí ilé ìwòsàn. Àwọn tí ó jẹ́ ọlọ́pàá tí ń mú ológun tó bá ṣẹ̀ tàbí tí a fura sí, èyí ni military police, wá lọ sí ọgbà ẹ̀wọ̀n ìhámọ́ tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ láti mú àwọn ọmọ ológun ọ̀daràn náà, ṣùgbọ́n ṣe ni àwọn èrò ará ìlú ní Israeli ya bo ibẹ̀ tí wọn ò jẹ́ kí wọ́n mú àwọn ọ̀daràn náà, èyí tí ó túmọ̀ sí pé ó tẹ́ wọn lọ́rùn kí àwọn ọmọ ológun Israeli ó máa ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ sí ẹnikẹ́ni tí wọ́n kà sí ọ̀tá tí ó sì wà nínú ìhámọ́ Israeli. Ọ̀rọ̀ yìí burú jáì, ó débi pé Àwọn ìgbìmọ̀ àṣejọba Israeli pàápàá, èyí ní Israeli Parliament tí wọ́n ń pè ní Knesset, sọ wípé ohunkóhun tí ó bá wu àwọn ọmọ ológun wọn ni wọ́n lè ṣe sí ará Palestine. Níbẹ̀ ni ọ̀rọ̀ ti wá ti ojú sú èèyàn o. Ṣé àwọn tí wọ́n ń pe ara wọn ní àyànfẹ́ Ọlọ́run náà lélẹ́yìí? Àwọn ènìyàn kúkú ti máa ń sọ tẹ́lẹ̀ pé irọ́ ló bá dé. Kí ni eléyìí ń kọ́ wa, ọmọ ìbílẹ̀ Yorùbá IYP? Èyí tí ó ṣe pàtàkì nìyí, kí a jẹ́ olóòótọ́ sí Olódùmarè ọba ìran Yorùbá. Bẹ́ẹ̀ náà ni kí a bu ọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ẹnìkejì wa lóòrèkóòrè.
Láìpẹ́ yìí ni a gbọ́ wípé ilé epo Oando PLC kéde bíbọwọ́lu gbígba ìdá 100 iléeṣẹ́ ìtajà epo kan tí wọ́n ń pè ní Agip. Èyí túmọ̀ sí pé Tinubu àti ẹbí rẹ̀ ni ó ní iléeṣẹ́ náà báyìí, èyí tí ó jẹ́ gbajúgbajà iléeṣẹ́ ìtajà epo àti gáàsì ní orílẹ̀-èdè Italy. Nínú ìròyìn náà ni a ti gbọ́ wípé ilé epo Agip yìí ní ibi ìwà epo rọ̀bì 17 tí wọ́n sì ń fọ àgbá epo tí ó tó mílíọ̀nù 11 láàrin ọdún kan. Èyí ni ó wá fi dá wa lójú pé abẹ́ àkóso Tinubu àti ẹbí rẹ̀ ní gbogbo àwọn iléeṣẹ́ epo rọ̀bì tó kù wà nípasẹ̀ Oando PLC. Ìdí nìyí tí wọ́n fi lọ kọ́ iléeṣẹ́ ìfọpo sí orílẹ̀-èdè Malta. Wọ́n gbé ìgbésẹ̀ yìí láti lè túbọ̀ máa jí owó ní orílẹ̀-èdè wọn lọ́hùn-ún, ṣùgbọ́n nítorí kí àṣírí wọn má bàa tú ni wọ́n ṣe lọ sí orílẹ̀-èdè Malta. Ṣé ò gbàgbé wípé gẹ̀rẹ́ tí Tinubu dórí àlééfà Nàìjíríà tí ó jẹ́ ìlú agbésùmọ̀mí rẹ̀ ni ó ti kéde yíyọ owó ìrànwọ́ epo kúrò, èyí tí ìjọba wọn lọ́hùn sì ń san lábẹ́lẹ̀ sí àpò Tinubu láti lè jẹ́ kí iye tí wọ́n ta epo pẹtiróòlù ó lè rú gọ́gọ́ sí i. Ṣé ẹ̀yin ọ̀dọ́ ti wá rí báyìí wípé Àbújá kankan kò sí lọ́rùn ọ̀pẹ fún ẹnikẹ́ni ní ìlú àwọn agbésùmọ̀mí Nàìjíríà yìí? Kò sí ìrètí ọjọ́ ọ̀la tí ó dára fún àwọn ọ̀dọ́ rárá. Ńṣe ni àwọn tí wọ́n pe ara wọn ní àgbà àti alájẹbánu wọ̀nyí ń kó owó lójoojúmọ́ sí àpò ara wọn láì wo bí ìyà ṣe ń jẹ àwọn ará ìlú wọn. Ní ìlú tí kò sí iná, tí kò sí omi, kò sí ètò ààbò, ètò ìlera tún dẹnu kọlẹ̀, ebi ń pa àwọn ará ìlú wọn, àwọn ọmọ tí ó ń jáde iléèwé kò sí iṣẹ́ fún wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti di alárìnkiri, olè, onínàbì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wọn lọ́hùn kò kàn wá rárá, nítorí pé Olódùmarè ti rán ìránṣẹ́ rẹ̀ sí wa láti gbà wá. Nítorí náà ni a ṣe ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe yìí. Tí kò bá ṣe ti màmá ni, ìran ọmọ aládé ìbá di ohun ìgbàgbé pátápátá. Nítorí náà, àwọn ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí á dìde láti gbárùkù ti àwọn adelé wa nígbàkúgbà tí a bá ti gbọ́ ìpè wípé àwọn ọmọ àlè Nàìjíríà gbésùmọ̀mí tí wọ́n fipá jẹ gàba lórí ilẹ̀ wa wọ̀nyí ti kúrò, kí a sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé bí wọ́n ti ń wọlé sí oríkò ìjọba wa lẹ́kùnrẹ́rẹ́, kí iṣẹ́ wọn kí tí wọ́n ṣe láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a ti búra wọlé fún wọn lè bẹ̀rẹ̀ sí farahàn ní kíákíá. Oúnjẹ lọ́pọ̀ yanturu ní owó tí kò gani lára, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ títí dé iléèwé gíga yunifásítì, ètò ìlera ọ̀fẹ́ pàápàá fún àwọn arúgbó, aboyún, àwọn ọmọdé, ètò ààbò tí ó péye àti oríṣiríṣi àwọn ohun amáyédẹrùn ni yóò wà fún wa. Nítorí náà, ẹ̀yin ọmọ DRY, ògo wa ti dé.
Ọlọ́pàá agbésùnmọ̀mí Nàìjíríà yìnbọn sí àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè DRY. Àṣemáṣe ìlú tí ó fẹ̀gbẹ́ tì wá yìí ní Nàìjíríà àti àwọn ọlọ́pàá ajẹgàba wọn túbọ̀ ń peléke sí ní lójoojúmọ́. Ní àìpẹ́ yìí ni a gbọ́ ìròyìn tí ó fi hàn wá bí àwọn ọlọ́pàá agbésùnmọ̀mí ilẹ̀ ajẹgàba Nàìjíríà yìí tí wọ́n fipá dúró sórí orílẹ̀-èdè Yorùbá ṣe lọ sí ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ College of Education ní Àkọ́kà ní ìlú Èkó. Wọ́n bẹ̀rẹ̀ sí yin ìbọn sí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n lòdì sí ìwà ìbàjẹ́ àti àjẹbánu tí olórí ilé ẹ̀kọ́ náà, Dókítà Wahab Azeez Adémọ́lá ń hù. Oríṣiríṣi ọ̀nà ni ọ̀rọ̀ yìí pín sí o. Èkíní, olórí ìjọba adelé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ti sọ ní ọjọ́ 12 oṣù Igbe ọdún yìí 2024 kí gbogbo iléèwé ó ṣì wà ní títì náà.
Níwọ̀n ìgbà tí ó sì jẹ́ pé a kò tí ì tún gbọ́ ohùn tí ó yàtọ̀ sí èyí láti ẹnu olórí ìjọba adelé wa, àti akẹ́kọ̀ọ́ àti olùkọ́ni, kí ni wọ́n ń ṣe ní ilé ẹ̀kọ́ ní àkókò yìí? Èkejì, lẹ́yìn tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ti di aṣèjọba ara ẹni, sovereign nation, ní ọjọ́ yìí, ọjọ́ 12 oṣù Igbe 2024, kí ni ọlọ́pàá Nàìjíríà ń ṣe ní orí ilẹ̀ Democratic Republic of the Yorùbá? Irú àwọn ìbéèrè wọ̀nyí ń fi hàn gbogbo wa bí a ṣe ní láti kó ara wa ní ìjánu kí a má ṣe jẹ̀bi ara wa. Fún ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà tí wọ́n ń ṣe èyí tí ó wù wọ́n ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ọjọ́ ẹ̀tẹ́ yín ti kù sí dẹ̀dẹ̀. Ẹ máa kábàámọ̀ láyé, ọ̀run á mọ̀.
Ọ̀rọ̀ Mákindé, gómìnà agbésùnmọ̀mí Nàìjíríà tí ó ń fi ipá jẹ gàba lórí ilẹ̀ àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tí ń gba gbogbo ọ̀nà láti máa tẹ̀síwájú nínú ìwà ìrúfin. Ó ń gbìyànjú bíi pé ó fẹ́ gba olùkọ́ tí kò gbà rí láti gbogbo ọdún tó ti wà nípò ìjọba. Ẹ jọ̀wọ́, ṣé kò rí ẹni sọ fún un ni pé ọ̀rọ̀ rẹ̀ ti di ọ̀rọ̀ àtẹ̀yìnrọ́gbọ́n akétí ajá tí ọ̀bẹ ti gé e létí tán, tí ó wá ń lọ fi ọ̀bẹ pamọ́? Ṣé bí ọ̀bẹ ti ṣe iṣẹ́ tí ó fẹ́ ṣe ná? Mákindé tí ó ti fi ètò ẹ̀kọ́ àwọn ọmọ IYP tafàlà tẹ́lẹ̀ ló wá ń ṣètò olùkọ́ lẹ́yìn tí orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ti kúrò lára agbésùmọ̀mí Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bẹ́ẹ́lú 2022, tí a sì ti ń ṣe ìjọba ara wa láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Olórí adelé wa sì ti pàṣẹ kẹ́gbí gbogbo iléèwé wà ní títì pa. Nítorí náà, Mákindé kò ní ẹ̀tọ́ láti ṣètò kankan lórí nǹkan ìní wa. Ìwà arúfin gbáà lèyí jẹ́. Àbí gbogbo àwọn àjò tó wá ń ṣe lẹ́yìn tí ó ti hùwà ọ̀daràn síwájú tán lè gbà á sílẹ̀ níbí? Egbòogi lẹ́yìn ikú. Ó ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ fún ètò àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga TESCOM. Ó wá ní kí àwọn tí ń wá iṣẹ́ wá máa fi owó gba fọ́ọ̀mù. Ṣé àwọn tí kò rí iṣẹ́ ṣe fún ẹ̀mọye ọdún lè rí owó gba fọ́ọ̀mù ni? Ṣé gbogbo owó tí ẹ ti jí kó kò tí ì tó yín ni? Ọ̀tọ̀ tún ni èyí tí ó pè ní ìgbìmọ̀ tí àwọn olùkọ́ fún ọmọ ìjìnlẹ̀ ti ètò ọ̀gbìn Ọ̀yọ́, Ọ̀yọ́ Agric Tescom, tí ìwọ Mákindé fúnra ẹ̀ mọ̀ pé ẹ̀tàn ló bá dé. Kí ló kúkú dé gan tí ìrìn ẹsẹ̀ rẹ kò yí padà? Àbí ibo ló fi gbogbo iṣẹ́ rere yìí sí tẹ́lẹ̀ ṣùgbọ́n tí o kò ṣe wọ́n? Ìjọba àwa ọmọ olómìnira tiwantiwa ti Yorùbá kò rán ẹ níṣẹ́ tí ò ń jẹ́ káàkiri yìí o. Ilẹ̀kùn ẹ̀wọ̀n àgbáyé sì ti ṣí sílẹ̀ fún ẹ. Àwa ń pe àwọn ọmọ aládé tí a ti ní sùúrù di àkókò yìí, ẹ jọ̀wọ́, ẹ má ṣe sáré mọ́tò kí ẹ kọlu kẹ̀kẹ́ o. Ìtumọ̀ èyí ni pé kí ẹ má ṣe gba iṣẹ́ lọ́wọ́ àwọn onírọ́, nítorí ohun gbogbo tí Mákindé ń sáré ṣe yìí kò bá ètò tí ìyá wa Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá mú àti gbé kalẹ̀ fún wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá mu. Gbogbo ọmọ aládé ni ó máa rí iṣẹ́ ṣe ní ilẹ̀ wa láì san owó fún ẹnikẹ́ni. Ẹ̀yin ajẹgàba, ẹ tètè fi àyè sílẹ̀ fún olórí adelé wa àti àwọn adelé yòókù láti lè bẹ̀rẹ̀ ètò rere tí wọ́n ti ní sílẹ̀ fún wa o. Mákindé, ìwọ àti àwọn ẹlẹgbẹ́ ẹ gbọ́ kúkú òjò, ẹ̀ ń sáré da omi agbádá nù. Ìpolongo ìwọ́de lásán lẹ gbọ́ tí ẹ wá ya dànù báyìí, àṣé ẹ ò tiẹ̀ le rárá. A fi àkókò yìí pé gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ má ṣe darapọ̀ mọ́ àwọn ará ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tí wọ́n fẹ́ ṣe ìwọ́de, nítorí àwa kì í ṣe ará ìlú Nàìjíríà o. Okun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ tí ó bá gbọ́n o.
Lẹ́ẹ̀kan sí, kókó inú ìròyìn náà. Ìjẹgàba Nàìjíríà ń fa ìpalára fún ògowẹẹrẹ ilẹ̀ Yorùbá.
Àṣírí ti tú o, kò sí nǹkan kan tó ṣe mí mọ́ lára àwọn Ísírẹ́lì.
Ojú àṣebàjẹ́ níta, Tinubu àti àwọn ẹbí rẹ̀ ni ó wà ní ìgbọnnu epo rọ̀bì ní orílẹ̀-èdè wọn.
Ọlọ́pàá agbésùnmọ̀mí Nàìjíríà yìnbọn sí àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè DRY.
Ẹ jọ̀wọ́, ẹni tí ó bá mọ Mákindé rí kí ó kìlọ̀ fún o.
A ò rí jù báyìí lọ lónìí.
Ẹ máa yáṣẹ́.
Yorùbá.